Ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fún wa láti wà lórí ètò yìí ní àkókò yìí. A dúpẹ́ fún ohun gbogbo tó ń ṣe nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Mo fẹ́ gbàgbọ́ pé a ti mú Bíbélì wa wá sórí ètò láti tún wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. A bẹ̀rẹ̀ sí wo àwọn àǹfààní tí ó sopọ̀ mọ́ ìgbàlà. Àwọn àǹfààní wọ̀nyí kò nílò kéèyàn ṣẹ̀ṣẹ̀ gbàdúrà pé Olúwa ṣe mí lọ́ba, torí pé nígbà téèyàn bá ti gba Jésù, Jésù ti fi wá jọba, ó tún fi wá jẹ àlùfáà pẹ̀lú bàbá rẹ̀. Ó jẹ́ àǹfààní ńlá gbà tí a wò ní àìpẹ́ yìí. Àǹfààní mìíràn tí mo fẹ́ kí a wò lónìí, wọ́n kọ́kọ́ fi ọ̀pọ̀lọpọ̀ àǹfààní hàn wá nípasẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Màá wá dúró lórí ẹyọ kan tí wọ́n kọ́ wa dáadáa tí a ó wò lọ́tùn lósì àǹfààní yìí. Àwọn yòókù tí mo bá fẹnu bà, a ó máa wò wọ́n ní àkókò míì. Ṣùgbọ́n fún àṣálẹ́ yìí, mo fẹ́ bá a sọ lórí èdìdí. Mo fẹ́ bá a sọ lórí èdìdí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti tún ṣe ètò yìí ní àkókò yìí. A dúpẹ́ torí pé ẹ wà pẹ̀lú wa láti ìbẹ̀rẹ̀ wá. A tún gbàgbọ́ pé ọ̀rọ̀ yín yóò tún ṣe iṣẹ́ agbára nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àkókò yìí. Mo gbàdúrà pé kẹ́ ẹ lè lo ọ̀rọ̀ yín kó lè ran ayé wa lọ́wọ́, pé kẹ́ ẹ lè ṣí wa níyè ká lè mọ ipò wa, àti fún àwọn tí ò tí ì nígbàlà kí wọ́n lè mọ àǹfààní tó bá ìgbàlà rìn, kí wọ́n kí ó sì lè gba Jésù ní olùgbàlà wọn lónìí. Ẹ ṣé fún ohun gbogbo tí ẹ ó ṣe àti ohun gbogbo tí ẹ ń ṣe. Ògo ni forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé Éfésù orí kìíní ni mo wà ní àkókò yìí. Éfésù orí kìíní, Bíbélì sọ ní ẹsẹ̀ kìíní pé Paulu àpọ́stélì Jésù Kristi nípa ìfẹ́ Ọlọ́run sí àwọn ènìyàn mímọ́ tí ó wà ní Éfésù àti sí àwọn onígbàgbọ́ nínú Kristi Jésù. Oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá wa àti Jésù Kristi Olúwa. Olùbùkún lé Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Ó yẹ kẹ́ ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn yí pé a ní ìbùkún ẹ̀mí. Gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi ní Bíbélì pé ó túmọ̀ sí pé nígbà téèyàn bá ti wà nínú Kristi, tó bá ti gba Jésù, tó ti di ọmọ Ọlọ́run, ó ti di alábùkún fún, ẹni ìbùkún ni. Ó jẹ́ ohun tí ó bá ìgbàlà rìn, kì í ṣe ohun tí yóò tún padà wá lójú ẹsẹ̀. Téèyàn bá ti ní ìgbàlà, Olúwa rẹ̀ ti di ẹni ìbùkún. Ẹ ká tẹ̀síwájú. Àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpìlẹ̀ ayé, kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́. Bíbélì sọ pé a jẹ́ aláìlábùkù. Ó túmọ̀ sí pé kò sí ìdálẹ́bi kankan ní ọ̀rọ̀ èmi àti yín nítorí pé a ti ní Jésù. Bíbélì sọ pé ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ tí ó sì Yàn wá tẹ́lẹ̀ sí ìsọdọmọ nípa Jésù Kristi fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀, fún ìyìn ògo oore ọ̀fẹ́ rẹ̀ èyí tí ó dàlù wá nínú àyànfẹ́ nì. A ní a wà fún ìyìn ògo nítorí pé ó mọ̀ọ́mọ̀ dá oore ọ̀fẹ́ rẹ̀ lù wá ni. Ṣe rí, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní gbèdéke rárá. Oore ọ̀fẹ́ tó gbà wá láyìí, ó jẹ́ èyí tá a dà lù wá tí ó wà fún wa títí láéláé, èyí tí ó sọ di púpọ̀ fún wa nínú gbogbo ọgbọ́n àti òye. Ẹ wá wo ẹsẹ̀ kẹsàn-án yìí dáadáa níbi tí mò ń lọ ní àkókò yìí. Ẹni tí ó ti sọ ohun ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ di mímọ̀ fún wa gẹ́gẹ́ bí ìdùnnú rẹ̀ èyí tí ó ti pinnu nínú rẹ̀. Gẹ́gẹ́ bí kíni o, ìdùnnú rẹ̀ èyí tí ó ti pinnu nínú rẹ̀ fún iṣẹ́ ìríjú tí kíkún àkókò náà, kí ó lè kó ohun gbogbo jọ nínú Kristi, ìbáà ṣe èyí tí ń bẹ nínú àwọn ọ̀run tàbí èyí tí ń bẹ ní ayé, àní nínú rẹ̀, nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú, àwa tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀, kí àwa kí ó lè jẹ́ fún ìyìn ògo rẹ̀, àwa tí a ti ní ìrètí ṣáájú nínú Kristi. Kí la tún nínú Kristi o? Ìrètí nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òtítọ́ nì, ìyìnrere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdì yín. Ní ẹsẹ̀ kẹtàlá yẹn, Bíbélì wá tẹ̀síwájú, ó ti sọ oríṣiríṣi àǹfààní bí a ṣe jẹ́ alábùkún fún, tó jẹ́ pé a ní ìrètí, tó jẹ́ pé a ti rà wá padà, a ti dá wa láre. Gbogbo nǹkan wọ̀nyí òun ni ó bá ìgbàlà rìn. Ó wá sọ pé nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni ìyìnrere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni bí a ṣe gbàgbọ́ yẹn, ẹ̀wọ̀n tó tẹ̀lé, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdì yín. Bẹ́ẹ̀ sọ pé a ti ṣe èdìdì wa. Kí la wá fi ṣe èdìdì wa? Ẹ̀mí mímọ́. Ó túmọ̀ sí pé ní àkókò tí a gba Kristi ní olùgbàlà, ojú ẹsẹ̀ àtẹ̀mí àtìyín àti di ẹni tí a ṣe èdìdì rẹ̀. Kí la wá fi ṣe èdìdì wa yẹn? Ẹ̀mí mímọ́ Ọlọ́run. Ó túmọ̀ sí pé Ọlọ́run fúnra rẹ̀ ni ó ṣe èdìdì wa. Èdìdì yìí ó jẹ́ ohun tó dára gbáà láti fi wá ní ọkàn balẹ̀ púpọ̀ nínú Olúwa, torí pé ohun tó mẹ́dìdì wá kìí ṣe nǹkan méjì ju pé a gbọ́ ìhìnrere, a sì gbà á lọ. Ohun tó sì ń ṣèdìdí yìí ó jẹ́ ohun tó jẹ́ pé ó wà títí láéláé. Kí ni ohun tá a fi ṣèdìdí wa yìí? Òun náà ni ẹ̀mí mímọ́ Ọlọ́run. A ó tún wò ṣáájú sí ọ̀rọ̀ kan nípa ìdìdí yìí nínú ìwé Éfésù yìí lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n mo fẹ́ tún ẹsẹ̀ kẹtàlá yẹn kà kí n wá fi ẹ̀kọ́ mẹ́ta nípa ìdìdí kọ́ wa. Ntí èdìdí túmọ̀ sí ní ọ̀nà mẹ́ta. Lẹ́yìn èyí, màá wá fi eléyìí ru ọkàn wa sókè. Bẹ́ẹ̀ sọ ní ẹsẹ̀ kẹtàlá yẹn pé nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni. Lórí ètò yìí, ọ̀rọ̀ òtítọ́ ìgbàlà tẹ́ ẹ ti gbọ́ kì í ṣe díẹ̀. Oríṣiríṣi ọ̀nà láti gbà sọ. A ti ṣàlàyé rẹ̀ pé kì í ṣe ìtàn àròsọ. A ti ṣàlàyé rẹ̀ pé ìtàn ìyanu orí ọ̀fẹ́ ni. A ti ṣàlàyé rẹ̀ nínú ní pé ó sọ wá dọba. A ti ṣàlàyé rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà pé ìgbàlà yìí ìgbàlà ayérayé ni. A ti lo ìyè àìnípẹ̀kun gẹ́gẹ́ bí orúkọ mìíràn láti inú Bíbélì tó ṣàlàyé ohun tí ìgbàlà túmọ̀ sí.
Gbígba Jésù lólúwa àti olùgbàlà, dídi ọmọ Ọlọ́run, gbígba Jésù gbọ́, gbogbo ẹ̀ yìí ó so mọ́ ìgbàlà náà ni, ìgbàlà náà ló túmọ̀ sí. Ní gbígba, ṣùgbọ́n ìgbàlà kò lè wá láì ṣe pé èèyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí a wá ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí, ìbéèrè tí mo wá béèrè ni pé ṣé ẹ kàn ń gbọ́ ni? Tí máa rìn kọjá láàrin ọ̀nà, àwọn èèyàn máa kí mi pé a gbọ́ ọ̀rọ̀ yín, a gbọ́ ètò yín, ọ̀rọ̀ náà ó sì ní ìtumọ̀ létí wa. Mi ò kàn fẹ́ kó ní ìtumọ̀ létí yín. Nígbà táwọn kan gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni, ìrere ìgbàlà yín nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe kí ni o, wọ́n gbàgbọ́. Ǹjẹ́ àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí, ǹjẹ́ ó ń dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú yín? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé Jésù nìkan lọ̀nà? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé iṣẹ́ rere kò lè ṣiṣẹ́ yìí? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé òfin mẹ́wàá kọ́? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé ẹ̀sìn kọ́? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé òdodo Ọlọ́run yìí ọ̀fẹ́ ni? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé ìgbàlà yìí ìgbàlà ayérayé ni? Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé ìgbàlà yìí ó jẹ́ ohun tí Jésù ọmọ Ọlọ́run ó fi fún èmi àti yín? Ǹjẹ́ ẹ gbàgbọ́ bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ gbàgbọ́ nínú ìgbàlà yìí? Ǹjẹ́ ẹ gba ìgbàlà yìí gbọ́? Nígbà tí a sì ń sọ̀rọ̀ ìgbàlà yìí, ǹjẹ́ tí ẹ gbàgbọ́ pé lóòótọ́ ni pé tẹ́ ẹ bá ti gbàgbọ́ nínú Jésù Kristi, tẹ́ ẹ gba Jésù gbọ́, tẹ́ ẹ ti ní ìgbàlà, ẹ ti di ọba? Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti gba Jésù Kristi gbọ́, a ti ṣe kí ni o? A ti ṣèdìdí yín. Kí wá ní ìtumọ̀ ìdìdí yìí? Kí la fi ṣèdìdí yín? Ọlọ́run fúnra ẹ̀ ló ṣèdìdí yín, torí pé Ọlọ́run ni ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdí yín. Kí ni nǹkan tí àwọn èdìdí yìí túmọ̀ sí? Ṣé rí, èdìdí túmọ̀ sí àmì mẹ́ta ni èdìdí máa ń fún wa. Àmì kíní ni pé tí nǹkan bá ti ní èdìdí, ó fi hàn pé ojúlówó ni. Tí èdìdí bá ti wà ní nǹkan, ó túmọ̀ sí pé kìí ṣe àdàmọ̀dì tàbí èyí tí kìí ṣe ojúlówó. Mo rántí ní ọdún kan tí ọmọkùnrin kan bá ọ̀rẹ́ rẹ̀ kan ṣeré, ó sì bá ṣàwàdà tó le. Ó ní, "Ah, mo fẹ́ràn aṣọ tó wọ̀ yìí o, olójúlówó rẹ̀," ó ní yọ̀ wọ́n gan. Ó túmọ̀ sí pé n tó ń sọ fún ni pé aṣọ ètò wọ̀ sọ́rùn yẹn kìí ṣe kí ni o, kìí ṣe ojúlówó. Ṣùgbọ́n láti mọ̀ pé a ní nǹkan tó jẹ́ ojúlówó, ohun tọ́lọ́run fi fi hàn wá náà ni pé kí èdìdì kó wà níbẹ̀. Ẹ kí fún alápẹ̀rẹ̀ àwọn tá à ń lò nílé ayé, kí n wá fi àwọn ẹsẹ̀ Bíbélì bíi mẹ́ta kan gbè nídìí. Tí èèyàn bá fẹ́ ralẹ̀ tàbí tí èèyàn bá ra ilẹ̀ tuntun, láti mọ̀ pé ìwé ilẹ̀ tí wọ́n gbé lọ́wọ́ ó jẹ́ ojúlówó, kìí ṣe pé wọ́n parọ́ fún un. Tàbí téèyàn bá ra dúkìá kan mìíràn, bóyá ilé tàbí ọkọ̀, wọ́n fún wọn ní ìwé. Ìwé yẹn láti fi ní lọ́kàn balẹ̀ lé lórí pé ìwé yìí ojúlówó ni, kò síbi tó gbé dé tí kò ní dúró, yóò ní èdìdì lára. Ẹ kí n fi àwọn èdìdì tí àwọn èèyàn ti lò nínú Bíbélì hàn yín láti fi hàn pé ojúlówó lọ̀rọ̀ yìí. Ìwé àwọn ọba kìíní, ìwé àwọn ọba kìíní orí 21. Ìwé àwọn ọba kìíní orí 21 ní ẹsẹ̀ kẹjọ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó kọ̀wé lé orúkọ Áhábù. Ẹni tó kọ̀wé níbi Jésíbẹ́lì ni o, ayọba, kìí ṣọba gangan ló kọ̀wé yẹn o. Ẹ máa wá ṣàkíyèsí. Bẹ́ẹ̀ ni ó kọ̀wé lé orúkọ Áhábù, ó sì fi èdìdí rẹ̀ dì í, ó sì fi ìwé náà ṣọwọ́ sọ́dọ̀ àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí ń bẹ ní ìlú rẹ̀, tí ó sì ń bá Nábótì gbé. Ní Áhábù ó ṣojú kòkòrò, ó fẹ́ gba ilẹ̀ onílẹ̀ àbí ọgbàjàrà ọlọ́gbàjàrà.
Ó ṣojú kòkòrò ẹ̀ débi pé ó ṣàìsàn, ìyàwó rẹ̀ ní kí ló dé tó wá fajúro, ń bọ̀ gbà. Kò forúkọ rẹ̀ gbà o, orúkọ Áhábù náà ló fi gbà. Ń bọ̀ kọ̀wé sáwọn àgbààgbà, fún àwọn àgbààgbà láti mọ̀ pé ọba ló kọ̀wé yìí. Ohun tó ṣe náà ni pé ó lo èdìdí Áhábù sí. Lójú ẹsẹ̀ tá ti rí èdìdí Áhábù, wọ́n ti mọ̀ pé kí ni ìwé yìí jẹ́ o, ojúlówó. Ṣe rí, ní ojú ẹsẹ̀ tá a bá ti ní ìgbàlà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ń ṣèdìdí wa ni kí a lè mọ̀ pé ojúlówó ni wá. Tí a kò bá ti ní èdìdí, irú àwọn tí kò lè rídìí yìí ni wọ́n máa ń gbàdúrà pé Olúwa jọ̀ọ́, má jẹ́ n lọ ọ̀run àpáàdì, níjọba rẹ̀ kà mí yẹ, torí pé wọn kò ní èdìdí ẹ̀mí mímọ́. Ẹ̀mí mọ́ kì í yẹ. Ohun tó lè fi fìdí ẹ̀ múlẹ̀ pé ojúlówó ọmọ Ọlọ́run ni wá, òun náà ni pé ká mọ̀ pé a ti ní kí ni o, èdìdí. Èdìdí yìí sì ní ẹ̀mí ìlérí ni. Ẹ kí n tún fi ẹsẹ̀ Bíbélì kan tún hàn wá sí ìwé Ẹ́sítérì orí 8. Ẹsẹ̀ 8. Inú ìwé Ẹ́sítérì yìí, a rí pé oríṣiríṣi ìgbà ni wọ́n lo ọ̀rọ̀ ìjà yìí torí pé wọ́n fẹ́ pa àwọn ọmọ Júù run ní gbígbáradì láti pa ọmọ Júù run. Bíbélì sọ ní ẹsẹ̀ 8, nígbà tí wọ́n á ti bẹ̀rẹ̀ sí bọ́, ó ní ẹ̀yin ẹ kọ̀wé ẹ̀wẹ̀ lé orúkọ ọba. Lẹ́ẹ̀kan sí, orúkọ ọba náà tún gbà kọ̀wé náà. Lẹ́ẹ̀kan sí lórúkọ ọba, nítorí àwọn Júù bí ẹ̀yin ti fẹ́ kí ẹ sì fi orúkọ ọba ṣe èdìdí rẹ̀. Ohun tí mo fẹ́ mú jáde náà ni pé ẹni bá ti rí ìwé yẹn yóò tún mọ̀ pé ojúlówó ìwé ni, nítorí pé wọ́n ti ṣe kí ni o, wọ́n ti forúkọ ọba ṣe èdìdí rẹ̀. Fún wa láti mọ̀ pé ẹni ìgbàlà ni wá, a gbọ́dọ̀ jẹ́ ní tá a ṣe èdìdí ẹ̀. Èdìdí yìí tún túmọ̀ sí nǹkan mìíràn. Ó tún fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tó bá ti ní èdìdí lọ, òun ló ní, àbí ìwé tó lédìdí lọ, òun gan ni olóhun. Ownership. Kán lè mọ̀ pé ẹni yìí o, tiẹ̀ gangan ni. Tí n bá ní mo nílẹ̀, ìwé tí ò lè dìdí ló wà lọ́wọ́ mi. Tẹ́lòmíì sì nílẹ̀ tí ìwé tó lé dìdí wà lọ́wọ́ rẹ̀, ta ló nílẹ̀? Ẹni tó níwèé tó lé dìdí ni. Ǹjẹ́ ọmọ Ọlọ́run gangan ni ọ́? Ó ní mo ti nígbàlà, ṣùgbọ́n a ò tí ì ṣe dìdí mi. A jẹ́ pé o ò tí ì nígbàlà. Tí o bá jẹ́ pé o ti nígbàlà ni, o mọ̀ pé lójú ẹsẹ̀ la máa ń ṣèdìdí ẹni. Ohun tá a sì fi ń ṣèdìdí wa lẹ́ẹ̀kan sí i, òun ni ẹ̀mí mímọ́. Ó túmọ̀ sí pé Ọlọ́run gangan ni èdìdí wa. Mo ní èdìdí ó fi hàn ẹni wípé ojúlówó ni. Èdìdí ó fi hàn pé a ti ní nǹkan ẹni tòótọ́. So nǹkan kẹta náà ni pé èdìdí ó jẹ́ ohun tó fi hàn pé ààbò dájú. Ṣe rí èdìdí tí ẹ̀mí mímọ́ ṣe, òun ló fi wá lọ́kàn balẹ̀ pé a lè bọ́ sọnù kúrò nínú Jésù. Ó fi wá lọ́kàn balẹ̀ pé ìgbàlà tá a ní yìí ó tó, a ò sì lè bọ́ sọnù mọ́. Èyí ò lè nígbàlà kó tó wá di pé ó tún sọnù. Èyí ò lè nígbàlà kó tún di pé kò nígbàlà mọ́. Téèyàn bá ti nígbàlà, ó fìdí ẹ̀ múlẹ̀ ipò ní títí ayérayé ni. Ẹ̀yin náà wòwe Éfésù orí 4, kí n wá ṣe àpẹẹrẹ kan fún wa láti bí i. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 30 ni mo fẹ́ kà. Bíbélì sọ fún wa nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 30 pé ẹ má sì ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, ẹni tí a fi ṣe èdìdí yín de ọjọ́ ìdáǹdè. Ìjọ́ ọlọ́jọ́ ìdáǹdè, ọjọ́ tí ìpè bá dún. Kí la fi ẹ̀mí mímọ́ ṣe títí dọjọ́ náà? A fi ṣe èdìdí wa, wípé ààbò wa dájú nínú Olúwa, wípé a ò lè bọ́ sọnù mọ́. Ààbò wa dájú nínú Olúwa, wípé a ò lè lọ sọ́run àpáàdì mọ́. Ààbò wa dájú nínú Olúwa wípé a jẹ́ ọmọ Ọlọ́run títí láéláé. Ààbò wa dájú nínú Olúwa pé ojúlówó ni wá. Ààbò wa dájú wípé ọmọ ọba ọ̀run ni wá. Ṣe rí ike tí mo gbé dání yìí, ó ní èdìdí kan lókè. Tí kò bá sí èdìdí yìí nínú ike yìí, ìrọ̀rùn lomi ó ṣe é dànù. Torí pé mo yọ èdìdí yìí, òun ló jẹ́ kómi ṣe é dà. Tí mi ò bá ti yọ, omi yìí kò ní ṣe é ṣe kí ni o, kò ní ṣe é dà. Ṣe rí àpẹẹrẹ kékeré ni, torí pé kò sẹ́ni tí ò lè yọ èdìdí èyí tó wà nínú ike yìí dànù. Ta ló lè yọ ẹ̀mí mọ́ dànù? Ẹni tá a fi ṣèdìdí wa. A kàn fi nǹkan lásán ṣèdìdí èmi àti yín. Àǹfààní tí mo fi ń pè ọ́ pé wàá gba Jésù rèé. Tí mo fi ń sọ fún yín pé ìgbàlà yìí mà dáa. Ẹni tá a fi ṣèdìdí wa yìí mà ga lọ́lá. Ẹni tá a fi ṣèdìdí wa yìí mà lágbára. Ẹni tá a fi ṣèdìdí wa yìí ó kò mà sí àkàwé rẹ̀. Ẹni tá a fi ṣèdìdí wa yìí ó èdìdí àṣepé mọ̀ ni. Fún ààbò tó dájú. Nígbà tí ike ìlédìdí, omi ò lè jò. Tẹ́dìdì bá ti yọ kúrò ńbẹ̀, omi ń dànù nu. Ohun tó dùn bẹ̀ ni pé ó ní ọjọ́ tí èdìdí yìí yóò tó kúò. Ìjọ dáǹdè, ìjọ tí pè bá dún, gbá tí pè kẹyìn yẹn bá sì dùn, olórin yẹn ní à ń bá lè wà nínú Jésù, kí n wo òdodo rẹ̀ nìkan, kí n dúró níwájú ìtẹ́. Ìgbà yẹn èdìdí yẹn wọ́n máa wò báyìí pé yes, ojúlówó ọmọ Ọlọ́run ni. Ọlọ́run gangan ló ní ẹni yìí. Ẹni gangan ní ìgbàlà tòótọ́, ó ní ìgbàlà ọ̀fẹ́. Ààbò rẹ̀ sì dájú, kò síbi tó ń lọ jùjọba ọ̀run lọ, nítorí pé wà ó ní èdìdí. Tó o bá ti lédìdí, a jẹ́ pé ò nígbàlà nù. Wọ́n tó o bá ti lédìdí, a jẹ́ pé ò nígbàlà nù, torí ẹni tó bá ti gbàgbọ́, òun la ṣèdìdí rẹ̀. Màmá, ṣé mo ti fi yín lọ́kàn balẹ̀ lónìí báyìí wípé ọmọ Ọlọ́run tòótọ́ ni yín? Torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ ti di ẹni tá a ṣèdìdí rẹ̀, ẹ ò lè ṣègbè mọ́. Bàbá, ṣé mo ti fi yín lọ́kàn balẹ̀ báyìí? Àbọ̀kàn yóò balẹ̀ síbẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ẹ̀yin ènìyàn mi gbogbo tẹ́ ń gbọ́ mi lónìí, ǹjẹ́ ẹ ti ní ìgbàlà? Tẹ́ ẹ bá tí ní ìgbàlà, ẹ lo ìṣẹ́jú kan kẹ́ ẹ pe Jésù sọ́kàn yín o. Tẹ́ ẹ bá ti gba Jésù gbọ́ pé ikú sísìn àtàjíǹde rẹ̀ san gbèsè ẹ̀ṣẹ̀ yín, pé kì í ṣe iṣẹ́ rere yín ló ń ṣèdìdí yín, kì í ṣe òfin mẹ́wàá ló ń ṣèdìdí yín, kì í ṣe ìjọ Ọlọ́run ló ń ṣèdìdí yín, pé Jésù ló kú, òun lásìn, òun ló jí dìde, ó sì ti fi ẹ̀mí mímọ́ ṣèdìdí wa títí dọjọ́ àjíǹde. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìjọba ọ̀run dájú? Ẹ wá sọ́dọ̀ Jésù lónìí, yóò gbà yín là, yóò sọ yín dọba, yóò tún ṣèdìdí yín. Ṣé ẹ rí pé ó dùn? Ẹ gba Jésù yẹn. Tẹ́rẹ̀ bá níbi tó wà yẹn, Gba Jésù Kristi lónìí. Ó ṣetán láti gbà ọ́ là, yóò sì tún ṣe dídì rẹ̀ wípé Jésù, mo mọ̀ pé torí mi ló ṣe kú, la ṣe sin ọ́, ló ṣe jí dìde. Mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ fẹ́ mú mi lọ́rùn àpáàdì, ṣùgbọ́n ìwọ fẹ́ gbà mí là sí ìjọba rẹ. Jésù ọmọ Ọlọ́run, mo gbà ọ́ gbọ́ pé ìwọ nìkan lọ́nà sí ìjọba ọ̀run. Mo gbàgbọ́ pé ikú sísè àtàjíǹde rẹ san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Jésù, wá sínú ọkàn mi kí o sì máa gbé bẹ̀. Mo dúpẹ́ Jésù torí pé ẹ ti ṣèdídì mi. Jésù Olúwa wa, àmín. Bóyá àwọn ẹ̀kọ́ tá a kọ́ lónìí kò yé wa tó, bóyá a ní ìbéèrè lọ́tún tàbí lósì, bóyá a fẹ́ ká tún ṣàlàyé síwájú sí i, ẹ pè wá sórí aago 07038085652, 07038085652. Ẹ̀yin ó rí i pé wọ́n ti tàn sí ojú afẹ́fẹ́ fún wa kí a lè rí. Ẹ tún lè pè wá sórí 07087682122, 07087682122, tàbí kẹ́ ẹ lè WhatsApp wa sórí 07055307492, 07055307492. Mo fẹ́ kí a máa fọkàn balẹ̀ pé ọba ni wá, a sì ti ṣèdídì wa.
Gba ọ̀run kan ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi.